Elérígbó ní fẹ́ràn olóríire o. Olóríire ní fẹ́ràn olóríire o. Olórí bú kò ní fẹ́ràn olóríire. Ẹni ebi ń pa kò ní fẹ́ràn rẹ.
Tí wọn bá fi lè fi Oníkíjìpá, Ọlọ́run jẹ́ mi bàbá mu, tí wọn bá fi lè fi Oníkíjìpá jẹ president of all ulamas, tí wọn sọ dòye ní rep of House of Rep, wàhálà máa ṣẹlẹ̀. Kò sí àáfà kan láyé yìí, kò sí àáfà àwọn láyé yìí, bó tilẹ̀ òkáfà àwọn tóbi tó, àtàfóun jálàbí, àtàfà tí ò jálàbí, àtàfóun ṣẹ̀ríà, àtònísúná, gbogbo yín, Oníkíjìpá ni president wa. Ẹ gbà ó, ẹ gbà ó, kò kàn wá. Oníkíjìpá ni president wa. Gbogbo yín yẹn, gbogbo yín, ọ̀dọ̀ Oníkíjìpá lẹ́tọ̀ọ́sí. Kò tí ì sí àáfà kan láyé yìí. Ẹ wò báyìí ṣe fẹ̀ tó yìí, sẹ́pẹ́ jáwù ó fẹ̀ gan, ayé yìí fẹ̀ gan, kò sáfà tó tó Oníkíjìpá. Tàbá kàn máa ta alókù, ẹ kàn máa fẹ̀ gan. Ó yá, ó yá, ẹ yọ ẹ̀gàn kó mẹ, ẹ fẹ̀ gan kún. Dákọ̀ àáfà kan tó tó ìdẹ́yìn fi ń dárúkọ yìí pé báyìí làáfà kan ṣe tóbi òun, ìtọ́lọ́run fi ń pin kan yakhtaru man yasha'u ni. Ó dá o, ó dá o, ẹni tọ́lọ́run ti yànnú. Àwọn tó bí Oníkíjìpá tó bá wà láyé, wọ́n máa ṣe mẹ́pà àrògbé yóò tó báyìí. So Oníkíjìpá nísìn, ojú tí wọ́n fi ń wo nísìn, ojojú àfà lásán, ojojú ẹ̀ lásán. Ibi tí wọ́n ń gbé ìjẹ́ àfà dé, tí wọ́n bá sọ pé yẹn jẹ́ àfà, Oníkíjìpá ti gbé kọjá ibi táfà máa ń dé, ó ti kọjá rẹ̀. Ẹ dákọ̀ àfà kan tó ti débi tó dé òun lórí láyé, ẹ dákọ̀ àfà kan ń sì gbà. Oníkíjìpá nìkan làáfà kan tó já sí pé àtìgbà tẹ́rù ń pín rẹ̀ ti ń fó, kò sígbà kó fẹ́ jábọ́ rí. Ó mọ̀ sígbà kó fẹ́ jábọ́, kò kì í jábọ́. Àsọtẹ́ bá rò kó fẹ́ jábọ́ òun, ó sì fẹ́ gùnkè gangan ni. Gbogbo àáfà yòókù sì bá náà sáà rí náà, àáfà yòókù ó máa jábọ́, ẹlòmíì tó bá jábọ́ tán kò ní gùnkè mọ́. Oníkíjìpá yìí ń jábọ́ rárá, í máa ń gùnkè sí ni. Ìgbà tẹ́ bá fẹ́ rò kó fẹ́ tán fún àáfà mufti, ìgbà yẹn gangan ni máa ń gòkè. Àáfà tiẹ̀ gangan tó ń darúkọ pé àáfà làwọn ni, wàlẹ́ àbí Oníkíjìpá ló wá, wàlẹ́ àbí Oníkíjìpá ló wá. Kò sí àáfà òun láyé yìí, láyé táwa yìí. Gbàmí bẹ́ẹ̀ tẹ́mi bá dájú kò wákàtí pé ah, ayé bọ̀bọ̀ yìí ló sọ fún náà pé báyìí ló ṣe dá mi ni, àbẹ́yẹn ń ṣe mọ̀ ni. Ẹ̀gàn àti kíní tẹ̀ ń ṣe káàkiri yẹn náà kò lè jẹ́ rí tó yẹ kẹ́ rí náà, kò lè jẹ́ rí tó yẹ kẹ́ rí. Mùjádìdù ní sọ́ọ̀sì mọ́, mùjádìdù ńlá ni. Ah, Ọlọ́run o, lita qaumi ya'lamun. Ẹ fura wípé Ọlọ́run ọba mọ̀mọ́ ṣe bàbá yẹn ní gáúsù ni. Tó bá ní ibì kan tẹ̀sí máa ń fi hàn jẹ gáúsù, ó yá, àwa ti fi ṣe òṣèlú máa jẹ gáúsù. Ẹ gbà, ẹ gbà ó. Èèyàn ń ṣe mólúdì báwọn, àwọn èèyàn ń lọ bẹ̀ wọn, á sì ní ẹ̀bí 100 tí ń sọ lójúmọ́ pé ní tóun bá lọ bẹ̀ pé ṣe kínní, ṣé ó lè lọ afọṣẹ́ kó ṣiṣẹ́ ni? Á dẹ̀ mọ́ tara wa káàkiri. Ṣe báwọn fọ́ wọn la afọ́jú, wọn là lójú yìí, ojú wo di ibi tá a bá dé yẹ kó lè tàn wá mọ́, táwa kàn mọ́ tara wa ló kù. Kí ṣe òṣèlú mọ́ ibi tó fọ́ nìdé, Ọlọ́run ò ní jáde o. Kí àwa bá ṣe òṣèlú mọ́ ibi tó ti ń wà búba yìí tó ní agbára gan, àwọn ò máa tẹ̀lé wọn lọ ni. Kò sí nǹkan kan tó lè dá wa, kò sí nǹkan wọn. Ẹ mọ tó wọ́ọ̀sì jù kí yẹn ṣe ṣíríkù, àwọn òní kò lẹ́yìn Oníkíjìpá, wàláì tàláì. Àní kò nídìí kankan, kò máa tara wa káàkiri pé kíní kan àwọn ní gáúsù tiwa adẹ̀yọnu síbẹ̀. So Ọlọ́run jẹ́ mi mufti gùn, ò sọ̀rọ̀ ńbẹ. Ọlọ́run jẹ́ mi mufti gùn o. Tí ó bá sírù wọn ni ẹ méye àwọn lẹ̀kùn tó ti tì táfà kan ò débẹ̀ rí náà lọ sí fún wa ni. Wèrè yín tún bínú pọ́n náà, wèrè kan níbi wedding, wèrè ẹni tó lówó ra mọ́tò, olùsí bínú pé òun láìkí kọ́lọ̀ rẹ̀, àbí? So make sense. Ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta, ẹ sọ pé òun àtọ́lọ́hùn òjò lọ́rọ̀. Ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta, ẹ sọ pé òun àtọ́lọ́hùn òjò lọ́rọ̀. Dey play, ìwọ náà try rẹ̀ wò.
Ẹni ìsàlẹ̀ ìta ìbàdàn gbé wa mọ́ lose focus.
Allahu Akbar.
Ọ̀gbọ́dọ̀ lose focus o. Inú ọba sọ kó o mú dání, elérígbó ní fẹ́ràn olóríire o. Olóríire ní fẹ́ràn olóríire o. Olórí bú kò ní fẹ́ràn olóríire. Ẹni ebi ń pa kò ní fẹ́ràn rẹ. Bàjẹ́ ìyẹn ọ̀dà mẹ́mí rẹ ní tètè wọn bá sọ ṣé bí àárín wọn pẹ̀lú Ọlọ́run rẹ ó yí ọ sí kéde pé ò yí ọ. Ẹ bí wọ́n tún wá náà máa dọ̀ láàmú.
Ọ̀nà lọ bẹ́ẹ̀.
Ikọ́ kan máa ṣe lọ́sàn-án lóru, alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ọ̀nà tẹ́lẹ̀ tó ọ̀dẹ̀ ń tọ́ má fi lẹ̀. Kìí ṣe gbogbo akírun ni mùmí ní o. Tẹ́mi rẹ bá ti lé jùmọ̀ tẹ́kẹ̀. Ẹ̀mí gèfèrí ní ilé, ẹja destroy rẹ̀, ẹja bàjẹ́, àní gbọ́, àní gbà. Dédé tá à ń gèfèrí tànà náà sí náà nù. Ọ̀kàn kírun ni ìwọ òṣìṣẹ́ lára rẹ torí ìwọ̀n ni pé tẹ́lẹ̀ àní.
Àlìlífàṣà ìwàlìmú.
Kùmùlẹ̀. Bàbá mufti, ẹ wò mí. Lójú ayé ẹ̀ tó bí náà náà, èrò ti ń pé títa yìí, àmọ́ kò rí báyìí níjọ́ náà náà.
Allah.
Òun la fi sọ pé ẹ ti fi kún ọ láwọn tó bí yín.
Ṣàyádìtà líl.
Tó bá ní kàrámà káàkiri ayé, tí ò bá tí ìróyè ńlá jẹ, kò tí ì kú ọlọ́mọ ránṣẹ́. Ẹ jẹ́ àwọn mufti gbọ́ mi. Bàbá mufti, Mufti Diyar, mò ń kí bàbá wa emir tí wọ́n jẹ́ bí àjòkó ti àwọn àgbàlagbà má ṣe é bẹ̀ ń sẹ́.
Allah.
Wọ́n kí bàbá ìmáàmù táwọn lórí tébù wọn tí wọ́n pé èé ṣe. Gbogbo táwọn jẹ lórí ẹ̀sìn lónìí, abẹ́ kánópì yín ló wà. Bàbá, mo kí yín púpọ̀.
Subhana man a'taka ilma ma'a tuqa.
Alikali, tí ìyàwó bá ti dé gbàrà ní ẹ tètè kàn sí mi o.
Wa sharafaka rahmanu bil ilmi wal hijab.
Mo kẹ́yìn ya Mufti Diyar.
Wa sawwaka khaliqan.
Ẹ kú tọ́jú ọlá ìyá wa 001.
Wastafaka khaliqatan.
Ẹ jókòó, ẹ dákun, ẹ jókòó torí Ọlọ́run ni. Àwọn tó nàró ti pọ̀ ni, ẹ dákun, ẹ jókòó ni. Ẹ kú tọ́jú bàbá, ẹ lọ jókòó dáadáa, ẹ lọ jókòó. Gbogbo àfáà tó bá lálù láyé, ẹni tí fàyà kàn ní sọ lórí ibú.
Allah.
Bàbá ń tí ẹ tún dá àmọ́ kí ẹ bá dénú ilé, mo wá ṣe tẹ̀sùbà, mo wá wọlé, mo jáde, mo rí Ọlọ́run, èèyàn òsùn tó lórí ibú ni. Bàbá mufti wá sí tínú èyàn wọṣọ ńláńlá, ó wá dìbẹni tó yàgbẹ́ sára sóun náà ní rùngbẹ́. Ẹ kí ẹni tí ó rùngbẹ́ tó jẹ́ kí ọlá yín ó ráàyè jáde. Ẹ jẹ́ ìyá gbogbo tí ń sọ ẹni tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ wọ̀nyí torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń ṣèyàwó lónìí tẹ́ ń sin ọmọ yìí. Bàbá mufti Ìlọrin, mo èmi ṣe wá sí nílọrin. Jẹ̀mọ́ ẹ̀ ní náà bírúgbìn ṣe lè wò ó dáa tó, tá a bá gbé sórí ilẹ̀ tí ò dáa, ṣé yóò hù dáadáa?
Léwu dáadáa.
Bàbá yìí lẹ gbìn nǹkan, ilẹ̀ ní ò disappoint yìí. Gbogbo ọmọ yín wá yàn wá yàn wọn lálùbáríkà, yá wọn ní ògbèpè.
Allahu Akbar.
Ṣé kó tó lè sọ̀rọ̀ kan lọrin sẹ́yìn pé atẹ́gùn olóòórùn kò sóòórùn atẹ́gùn. Èyí tó bá gba ìsọ ọtí kọjá, kí ní òórùn?
Ọtí.
Èyí tó bá gborí àtẹ̀ kọjá, kí ní òórùn?
Akita.
Èyí tó bá gbọ́sọ̀ ẹlẹ́mu kọjá, kí ní òórùn?
Ẹmu.